Orúkọ tèmi a máa jẹ́ Ọmọọba Adéfúnṣọ́ Adémígbùjì. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ì ṣe àṣàwọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀. Nígbà tí olóògbé Gbẹ́ngà Adébóyè wà wá tí wọ́n wà láyé, èmi àti wọn gbà yẹn àjọ máa ń lọ káàkiri. Mo dúró gẹ́gẹ́ bí kí la fẹ́ pe Yorùbá, personal assistant, tó jẹ́ pé amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Gbẹ́ngà Adébóyè. A sì ti jọ wà, kì í ṣe ọ̀rọ̀ ọdún káṣá ní nígbà tó around 19 fún bí ọdún 9 la jọ wà. Ní around 1999 lèmi àti wọn la ni mo kúrò lọ́dọ̀ wọn kó tó di wípé mo wá dá wà, torí Gbẹ́ngà Adébóyè ìlú mọ̀ká ni. Mo dẹ̀ mọ̀ pé àjọlọ school kan náà ni. Nígbà náà ó senior mi fún a year. 1979 ni Gbẹ́ngà Adébóyè parí. Àwọn kan dìde náà, wọ́n ní ẹni tí ó ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, tí ẹni tí ò ní program lórí rédíò, báwo ni máa jẹ alága wọn? Kò ń ṣe program lórí rédíò, kíní kan ṣe kíní kan. Kálukú wọn ṣàṣọ tiẹ̀ láwọn tí wọ́n tún jábẹnu gan lẹ́nu irọ́, àwọn ò lè gbà kíní kan. Yorùbá Broadcaster Association ó ti lọ ká, ó ti lọ fà, àti ní Kano, àti ní Kebbi, àti ní àwọn ilẹ̀ Haúsá tá a ti ní Yorùbá Broadcaster Association tí wọ́n dẹ̀ ti stand well, tá a ti lọ ń ṣe launching wọn níbẹ̀. Àwa ò bá ẹnìkankan jà, àwa ò bá ẹnìkankan bínú, ṣùgbọ́n àwọn kan sì ń bínú. Àwọn ò dẹ̀ wo tẹni tó ń bínú, torí nígbà tí a dá YBA sílẹ̀, Yorùbá Broadcasters Association, tá a dá sílẹ̀, àwọn kan sọ wípé, "Mo fún wọn lóṣù 3, mo fún ẹgbẹ́ ní oṣù 1, mo fún ní oṣù 5." Kálukú ló gbọ́dọ̀ ṣe ń sọ la ń gbọ́. Àwọn kan wà nínú ẹgbẹ́ yẹn nígbà ayé FIBAN, kí n bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn torí wọ́n ti dàgbà, ó ti tó bí mẹ́ta mẹ́rin báyìí. Àwọn kan wà nínú ẹgbẹ́ FIBAN tó máa rò pé àwọn gbọ́n tán, àwọn mọ̀ tán, ẹ̀yìn ọ̀gá làwọn, wọ́n gbọ́dọ̀ wá máa bọ́ àwọn ni. Wọ́n gbọ́ mi ìfẹ́ dárúkọ mi ti ẹ̀ǹdẹ̀ orúkọ kankan dá pẹ̀lú ẹni pẹ̀tù wọ́n mọra wọn. Àwọn tó dẹ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ yẹn náà, wọ́n mọ̀ wọ́n. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tí wọ́n ń pera wọn sọ̀rọ̀sọ̀rọ̀ ń sìn ẹ́, wọn ò ṣiṣẹ́ takuntakun mọ́ bí àwọn ìgbà tí àwọn Gbẹ́ngà Adébóyè tí wọ́n ń ṣe é. Wọn ò ṣiṣẹ́ yẹn takuntakun mọ́, torí mo fẹ́ sọ nǹkan fún yín. Bí Gbẹ́ngà Adébóyè ṣe lókìkí tó, bó ṣe ní bí àwọn èèyàn ṣe mọ̀ tó, kò lọ sórí rédíò báyìí kó má kọ script. Àwọn nǹkan kan wà tí ó mo fẹ́ pe àkíyèsí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí tàbí tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí tí mo fẹ́ pe àkíyèsí yín sí. Tí a bá ṣọ́ra ní àwa Yorùbá, àwọn ọmọ Yorùbá, tí a bá ṣọ́ra kí á múra gidigidi, èdè Yorùbá ń kásẹ̀ lọ díẹ̀díẹ̀ nù o, táwọn èèyàn ò ní máa tó. Ẹ wo èdè Latin, ṣe é gbọ́ mọ́? Èdè ní o, àwọn èèyàn kan ní sọ ń gbà yẹn lọ́hùn o, àwọn èèyàn ò gbọ́ mọ́ o, Latin ò sì mọ́ o. Kéde Yorùbá náà má bàa dirú ẹ̀, ẹjẹ́ á tètè sán ṣòkòtò wa dáadáa. Àwọn àgbààgbà kan wà, àwọn àgbàlagbà kan wà, àwọn ìyálọ́jà ni, bàbá lọ́jà ni, àwọn tó ń dìbò fáwọn olóṣèlú gangan, tó jẹ́ pé mọ̀ọ́kọ́mọ̀ọ́ká wọn kò pọ̀ púpọ̀ lọ títí. Wọ́n fẹ́ gbóhùn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n fẹ́ gbóhùn wọn ní èdè Yorùbá, kí wọ́n ṣe interview ní èdè Yorùbá. A lè máa bá lọ báyìí. Nígbà tí ààrẹ Buhari wà ń bẹ̀, wọ́n grant interview Haúsá ní àìmọye ìgbà ni wọ́n grant interview Haúsá. Bákan náà ni àwọn ààrẹ míì tó ti wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n máa ń fi èdè abínibí wọn béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ó ṣe wá jẹ́ ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọdún kẹrin náà ń lò lọ yìí, tí ó yẹ kí wọ́n ti tó yẹ kí wọ́n ti ṣe kán ti grant interview ní èdè Yorùbá pọ́nbélé. Gbogbo àwọn tó máa ń kúrò lọ́dọ̀ Gbẹ́ngà Adébóyè, kò sí ẹnì kankan tí ó fún ní owó tàbí tí ó fún ní nǹkan bí ìjà bí nǹkan kan náà fi máa ń kúrò. Ṣùgbọ́n èmi ni ẹni àkọ́kọ́, I can say it boldly, pé èmi ni ẹni àkọ́kọ́ tí ó jẹ́ pé tí ó pè mí níjọ́ tí mo tó ní pé ká kàn jọ yẹ fúnra wa níjọ́ tí yẹn, tó fún ní owó gidi, tó fún ní owó gẹ́gẹ́ bí ẹni pé má worry o, mo gbà yọ̀ǹda, tó dẹ̀ fún ní owó. Àti Gbẹ́ngà Adébóyè o, àti Kọ́lá Ọláwuyì o, àti Tọ́ba Ọ̀pálẹ́yẹ o, ṣe rí iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe. Wọ́n dẹ̀ tún súnmọ́ra wọn náà one way or the other, torí mo fẹ́ sọ fún yín pé nígbà tí Gbẹ́ngà Adébóyè Tó wà ní OGBC, òun ló kọ́ dé OGBC. Ẹ jẹ́ tó wá ṣàṣírí kan fún yín. Àṣírí yẹn kò sẹ́ni tó gbọ́ rí, èmi náà mo máa sọ for the first time. Àṣírí ni pé torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin Gbẹ́ngà Adébóyè ni o àti Kọ́lá Ọláwuyì àti Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, gbọ́n mi sí omi ò tó lè wà láàrin wọn. Ṣùgbọ́n ṣẹlẹ̀ jẹ́ sọ̀rọ̀ kan fún yín, tí wọ́n bá ń sọ̀rọ̀ òṣèlú láyé nílẹ̀ Yorùbá, Ìbàdàn number one. Nǹkan tó ń pè ní òṣèlú ó wà ní Ìbàdàn. Idea FIBAN, Ìbàdàn náà ti bẹ̀rẹ̀ ní idea yẹn ti wá kán tó pe Gbẹ́ngà Adébóyè sí, kí Gbẹ́ngà Adébóyè náà tó wá mú ìmọ̀ràn tiẹ̀ náà wá pé ẹni tí wọ́n gbọ́dọ̀ fi ṣe ààrẹ ni. Ṣé wáyé nípa ti Gbẹ́ngà Adébóyè pé wọn ò lè ṣe kán má rántí ẹ̀? Ha, mo pè yàn ní àkàndá Ọlọ́run. Gbẹ́ngà Adébóyè, ipa tó fi sílẹ̀ lágbára. Ipa tí Gbẹ́ngà Adébóyè tó fi sílẹ̀ ó ní agbára gan-an. Ah, for the next 100 years, mi ò pọ́n lè gbà àwọn ọmọ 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 tó wọ́n máa ṣèrántí Gbẹ́ngà Adébóyè ni. Kọ́lá Ọláwuyì kò use máwọn èèyàn púpọ̀, kò use mọ́ wọn rárá, àfàwọn tó jẹ́ pé wọ́n súnmọ́, torí oríṣi nǹkan làwọn èèyàn ti sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti Barrister. Mo kàn wá ń rẹ́rìn-ín torí gbogbo kìíní yìí ó ṣẹ̀yìn lójú mi báyìí, gbogbo ẹ̀ ṣe mo wà pẹ̀lú ẹ̀ gbogbo ìgbà yẹn. Ṣùgbọ́n bí nǹkan tí mo gbọ́ nígbà tí aláyé dé kò fi bẹ́ẹ̀ tánú olóògbé Barrister. Èmi ò rí nǹkan kan tí wọ́n jọ ṣe pọ̀ títà méjì dágbére fáyé. Àjọṣepọ̀ wọn ò dán mọ́rán, kò dán mọ́rán rárá, torí ó sì ní lẹ́mìí pé, torí èmi náà dẹ̀ mọ̀ pé tí ó fún wọn tán bá ń target nǹkan bẹ́ẹ̀ yẹn náà ni ó máa rí, torí ó sọ ńgbà yẹn náà pé lẹ́yìn atótónu lórí rédíò gbogbo ẹ̀ pé chọ́ọ̀chì yẹn ló máa dálẹ̀. Fún àwọn tó ti wá jẹ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ náà, mo kí yín o, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run bá máa wà pẹ̀lú gbogbo wa. A ní ṣe ọ̀rọ̀ sọ, a dẹ̀ ní ṣe ohun fọ̀. Ṣe rí, ẹ má jẹ́ kí a máa jẹ́ kí ó máa jẹ́ àfèmí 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 àfèmí, kò dáa. Ìrànlọ́wọ́ tá a bá rí ṣe fún gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn, ẹ jẹ́ á ṣe fún wọn. Kì í ṣe ìjà rárá, kì í ṣe ìjà, torí mo rántí ní ọdún náà lọ́hùn nígbà tí ọ̀rọ̀ yẹn wáyé, a settle ẹ̀ ní ìtùnbí ìnùbí. Ṣé nǹkan tí tó di extent pé nígbà tí ó wá yá tí wọ́n wá ní kí n wá fúngbà àkọ́kọ́, gbogbo àwọn tó máa ń kúrò lọ́dọ̀ Gbẹ́ngà Adébóyè, kò sí ẹnì kankan tí ó fún ní owó tàbí tí ó fún ní nǹkan bí ìjà bí nǹkan kan náà fi máa ń kúrò. Ṣùgbọ́n èmi ni ẹni àkọ́kọ́, I can say it boldly, pé èmi ni ẹni àkọ́kọ́ tí ó jẹ́ pé tí ó pè mí níjọ́ tí mo tó ní pé ká kàn jọ yẹ fúnra wa níjọ́ tìyẹn, tó fún ní owó gidi, tó fún ní owó gẹ́gẹ́ bí ẹni pé má worry o, mo gba yọ̀ǹda, tó dẹ̀ fún ní owó. Kẹ́ bá mọ̀ pé kì í ṣe ti ìjà rárá ló mú wa, ló mú kí n kúrò ní ọ̀dọ̀ ẹ̀. Kì í ṣe tìjà o. Gbogbo àwọn tó máa ń kúrò lọ́dọ̀ ẹ̀ pátá, bí àwọn aṣọ nǹkan kan báyìí náà máa ní tán fi máa lọ, tí ó dẹ̀ sí nǹkan kan tí wọ́n rí gbà lẹ́yìn ẹ̀. But ẹni yìí ó dìídì ka owó gidi, owó ọ̀gbọ̀ngún nígbà yẹn lọ́hùn ló kà fún mi pé kí n má worry. So ẹ fi mọ̀ wípé kò jọjá ó pínpín nígbà tí mo fi kúrò lọ́dọ̀ ẹ̀. Wọ́n ṣe launching kan gan nígbà yẹn náà, mo wà ń bẹ̀, èmi wọn gan á tiẹ̀ tó mo wà ń bẹ̀. Dẹ́ ní party tí wọ́n bá wà ní party, mo tún máa ń pàdé wọn. Àwọn nǹkan tá a tún jọ máa ń ṣe tí ń jẹ́ pé ẹ ṣe sọ Dubai, wọ́n tún máa sọ. Ṣé mọ̀ kó àjọṣe yẹn pọ̀. Tá a bá tún bá lọ rédíò Lagos báyìí, tí ń jọ program wọn, tí wọ́n bá rí mi, wọ́n máa yọ̀ mọ́ mi, tá a tún jọ máa ṣe fàájì. So àjọṣepọ̀ wà láàrin wa dáadáa ni ó fi jẹ́ nǹkan tó dùn mí gan nígbà tí òkú yẹn dé, torí kò sí ẹni mo wà lára wọn tí ò lérò pé olóògbé Gbẹ́ngà Adébóyè ikú tọ́ sí lákòókò náà, torí ó sì ń jẹ́ kàyéfì fún mi títí dòní pé Ṣé pé ẹnì yìí kú lè tọ̀ sí lásìkò tó kú yẹn? Torí tán bá ní èèyàn wà tó rìn tó Ọlọ́run dẹ̀ kẹ́, tí kò tí ó ní ọjọ́ iwájú gan, tó nǹkan dẹ̀ mọ̀ pé Gbẹ̀ngà Adébóyè ni. Torí wà wọ́n tó bá súnmọ́ gẹ́gẹ́ bí èmi mo ṣe súnmọ́ tó, torí a ti jọ wà láti secondary school, kì í ṣe ọ̀rọ̀ pé Èkó, a ti jọ wà láti secondary school tí ó jẹ́ the same dormitory lájọ wà, tájọ ń gbé yàrá kan náà ní boarding house tájọ wà. So kì í ṣe pé ẹni tí mi ò mímí, gbogbo àwọn tó most of àwọn tó láwọn mọ̀, Èkó yìí náà ti mọ̀. Èmi ò ṣẹ̀ṣẹ̀ mọ̀ lẹ́kọ̀ọ́, èmi ti mọ̀ láti gbàdá ti wà ní school ni mo ti mọ̀, tó jẹ́ pé mo ti ń sáàfẹ́ kó tó di pé àwa tó pàdé ní Èkó. So tí ó bá tíyàn bá súnmọ́ dáadáa, wàá mọ̀ pé ẹni yìí àkàndá ẹ̀dá kan ni, àkàndá gidi ni o, tí wọ́n ò wọ́pọ̀ rárá. So irú àwọn àkàndá bẹ́ẹ̀ yẹn, kò sẹ́ni tó lè ronú kú sí i wípé ẹni yìí at the age of 44 bíi 45 kó dédé fòṣánlẹ̀ kó kú. Ó lè rókú sí i, torí Ọlọ́run so Ọlọ́run máa kẹ́ o pẹ̀lú ọgbọ́n, ìmọ̀, òye, làákàyè, gbogbo ẹ̀ ló pé sí ara bàbá ẹ̀ kó tó di pé Ọlọ́run gbẹ̀mí ẹ̀. Gbogbo ẹ̀ ló pé sí lára gan o. Ó kò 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 ah mi tí ẹ mọ nǹkan tí n bá sọ nípa Gbẹ́ngà Adébóyè. Ọlọ́run kẹjù. Oríṣiríṣi ni mo ti gbọ́ tí kò sí ni this is the first time tí máa tẹ́nìkan máa gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè lẹ́nu mi. Ṣẹ́rí Gbẹ́ngà Adébóyè, wọ́n kàn máa ń sọ, olúkálùkù kàn máa ń sọ tiẹ̀ ni. Tẹ́ bá ń gbọ́ program ẹ̀ ńgbà yẹn, á máa sọ nígbà tí ìṣóògùn, àbí ẹ̀yẹ máa ń gbọ́ program, á ní nígbà tí ìṣóògùn ní lẹ́nu wọn bá tèmi mọ̀ mọ́ o, aládùúrà ní Gbẹ́ngà Adébóyè o. Tó bá tiẹ̀ ní anything rárá, àdúrà ló fi ń ṣe, àdúrà ló fi ń ṣe, torí aládùúrà gidi ni. Torí bàbá ẹ̀ mo mọ̀, màmá ẹ̀ náà mo mọ̀. Bàbá ẹ̀ ẹ̀dà ni ní church the Apostolic. So bàbá ẹ̀ ò sì àdúrà ní kùlà, màmá náà ní aládùúrà ni. Tí ń gbà yẹn náà tí mo wà gẹ́gẹ́ bí PAC, bàbá máa wá, torí kò sí fóònù gbà yẹn, wọ́n máa wá, wọ́n á sọ pé ìjọba ìbáyìí o, àní àdúrà báyìí báyìí o, Fúnṣọ́ bá ọ̀gá ẹ̀ sọ̀rọ̀ o, ìjọba ìbáyìí a ní ìgbélé àdúrà, wọn máa gbà ní ọ̀dọ̀ àwọn ọlọ́dẹ òmu o, kẹ́yìn náà yá àjọ ra. Èmi máa tẹ̀ mọ́ wọn létí pé ẹ má gbàgbé o, ọ̀la o, tó yẹ pé ọ̀sẹ̀ tó ń bọ̀ ni màá ti máa rán wọn létí pé ọ̀sẹ̀ tó ń bọ̀ o, bàbá ní ká àní prayer o, kìíní kan tó wọ́n máa fi kú ọ̀la, àlàyé torí bá a ṣe máa ń pè àlàyé àlàyé prayer wà lọ́la o, ẹ gbọ́dọ̀ gbàgbé o. So mi ì mọ nǹkan mi mọ́ o, àdúrà tó bá ní nǹkan gan, àdúrà ló fi ń ṣe. Kò sí nǹkan míì ju àdúrà lọ. Ọlọ́run dẹ̀ gbàdúrà, Ọlọ́run gbọ́ àdúrà ẹ̀ gan tó pọ̀, Ọlọ́run gbọ́ gan. Ah, àkàndá ni o. Bí ò ṣe nǹkan kan gan tó jẹ́ àdúrà yẹn, àdúrà yẹn nìkan tó ń ṣe yẹn, ó ti tó fún Gbẹ́ngà Adébóyè, kò jù bẹ́ẹ̀ lọ. Gẹ́gẹ́ bí mo ṣe súnmọ́ tó o ní nǹkan tèmi mọ̀ nípa ẹ̀. Bó ṣe lọ pátápátá, kò ṣẹ̀yìn èmi tí mo jókòó ẹ̀, kò sí kankan náà tó ṣẹ̀yìn mi. Mo ti gbọ́ oríṣiríṣi, mo ti wo oríṣiríṣi, àwọn tí wọ́n mọ nǹkan tí Gbẹ́ngà Adébóyè tó ń ṣe, àwọn ọmọ tí wọ́n mọ nǹkan tó ṣe tí Kọ́lá Ọláwuyì tó ń ṣe, kálukú kàn já, wọ́n kàn já ń bala ẹnu, oríṣiríṣi nǹkan ni wọ́n ń sọ. Ṣé ẹ rí, àti Gbẹ́ngà Adébóyè o, àti Kọ́lá Ọláwuyì o, àti Tọ́ba Ọ̀pálẹ́yẹ o, ṣé ẹ rí, iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe, wọ́n dẹ̀ tún súnmọ́ra wọn náà one way or the other. Torí mo fẹ́ sọ fún yín pé nígbà tí Gbẹ́ngà Adébóyè tó wà ní OGBC, olùkọ́ dé OGBC, ẹ jẹ́ tó wá ṣàṣírí kan fún yín. Àṣírí yẹn kò sẹ́ni tó gbọ́ rí, èmi náà mo máa sọ for the first time. Àṣírí ni pé Gbẹ́ngà Adébóyè lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ ra airtime lórí rédíò tó bá ní sọ ní gbogbo Nàìjíríà ni, àti olóyìnbó àti wá àtẹ̀yìn, wípé ẹnìkan kọ́kọ́ ra airtime lórí. Ẹ jẹ́ wá sọ, ẹ má jẹ́ ń gbàgbé béèrè yín o, bẹ̀tẹ̀ jẹ́ sáré sọ ilé. Ṣé rí ẹni àkọ́kọ́ tó ra, ẹ jẹ́ kí n sọ bí ọ̀rọ̀ yẹn ṣe wáyé. Ẹnìkan wà ní OGBC nígbà yẹn lọ, ó máa ń lọ ṣe program, 2 hours ni ló fi máa ń ṣe program ní OGBC nígbà yẹn. So ẹnìkan wá wà ní ibi tí wọ́n ti máa ń ṣe àwọn tí wọ́n máa ń sanwó ìpolówó ọjà, Advert section ní bọ̀bọ̀ yẹn wà, lẹ́nu yẹn wà tí wọ́n máa ń gba owó tí gbogbo ẹ̀. So 2 hours ní Gbẹ́ngà Adébóyè máa fi ń ṣe program. 2 hours yìí dẹ̀ ní advert ó máa yapa sórí ẹ̀ ní, torí mo network ní OGBC 2 àti AM OGBC, wọ́n máa ń link ní. Gbẹ́ngà Adébóyè nìkan ni wọ́n fún opportunity yẹn. Wọ́n máa link báyìí ní tó jẹ́ pé network ni wọ́n ṣe ń gbọ́ Gbẹ́ngà Adébóyè in the mix, yes, in the house, Gbẹ́ngà Adébóyè in the house ní orí OGBC náà ń gbọ́ ní AM. So kí n má fọ̀rọ̀ gùn, kí n má advert, ó yapa gan lórí, ó máa ń yapa gan lórí program wọn yẹn. Ó wá ya ní àwa ní ẹni tá à ń sọ ẹ̀ ló wá wá ló ní pé advert ń yapa lórí program yìí. Èmi náà wà lọ́fíìsì tó yẹ pé mo máa ń monitor, torí tán bá lọ sí OGBC, èmi nìkan máa wà lọ́fíìsì máa monitor. Advert ló yapa ẹ̀ náà wá dé ńjọ́ yẹn ní ẹ wá, wọ́n á pè wọ́n, ẹ wá, advert ló yapa sí orí program yẹn, ẹ wá, èlò gan-an ń ta airtime? Ẹ jáde ọ̀kọ́ ṣèwádìí yẹn náà bá pe ẹnì yìí, mo ti gbàgbé orúkọ ọmọ yẹn, pé kó wá làwọn lọ́yẹ̀. Ní ẹnì yẹn bá sọ èlò ní kí náà ti airtime gbà yẹn. Kí n ṣáà máa fọ̀rọ̀ gùn, wọ́n pe ẹni yẹn. Advert 60 seconds tí ẹ máa ń play lórí program mi, èlò lẹ́ngbà ṣe mọ̀ gbogbo owó níyì gbà yẹn o? Wọ́n ń gbà ní 2,500 ní ọ̀rọ̀ tí mo ń sọ láyé ọdún yẹn náà, 2,400, 3,500, kò ṣáà pé ₦5,000 ṣá tí wọ́n ń gbà ìyẹn 60 seconds. So àwa wo iye advert tó lọ lórí program 2 hours, ó ń lọ bí 18 to 20 advert. Àṣì owó yẹn, owó tó jẹ́ ìyanu ni tí a ń pa fún OGBC. Èlò ló ń fún ọ̀gá mi? Ó dẹ̀ ní pé bóyá ₦5,000 náà ń fún lóṣù gbà yẹn, bóyá 5,000 l'OGBC ń fún. Mo wá sọ pé ẹ wá, ẹ jẹ́ á wádìí ní tí mo sọ fún ni pé ẹ wá, ẹ jẹ́ á wádìí iye tá ń ta airtime náà. Bá ṣèwádìí ní wọn mí nǹkan rántí gbogbo iye gbogbo owó yẹn mọ́ ń gbà yẹn. Wọ́n ṣàṣe bóyá 7,000 something ní 30 minutes àbí nǹkan kan, tí one hour jẹ́ bóyá 9,000 or ₦10,000. Náà bá ṣàṣèwádìí, mi ìrántí o, torí mo kàn ṣáà ní kí n fi figure yẹn síta ni. So ni a bá ṣàṣèwádìí, ok, a bá mú gègé, a bá ṣíye owó tó ń wọlé lórí program 2 hours. Ah, ó tó gẹ́ ètò ẹ̀ lò tẹ́ ẹ̀ lò wáyé tó gẹ́ ní OGBC. Ni a bá dẹ̀ ra, ni ọ̀gá mi bá sọ fún wọn pé tọ́ òun ò wá ní next week, àti perfect ẹ̀ àtijọ́ sọ̀rọ̀ pé òun ò wá next week, òun fẹ́ ra airtime. Àwọn yẹn rò pé rọ́ ni, ní àwọn management ni o, airtime kẹ̀ wọ́n pé àwọn fẹ́ ra airtime sí, àwọn ò wá ní next week o, torí àwọn fẹ́ mọ̀ báwọn ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ àwọn. So àwọn yẹn bẹ̀bẹ̀ pé ṣé àwọn jẹ Gbénga ni, ṣé kí ló ni wọ́n ṣàbẹ̀. Ó ní ọ̀rọ̀ kò sọ̀rọ̀ ẹ̀bẹ̀, kò sọ̀rọ̀ ẹ̀bẹ̀. Láàárín period yẹn, èmi ti jáde gbogbo àwọn kí náà ti ń pè, àwọn advert, àwọn agents tó máa ń fún wọn l'advert yẹn. Èmi ti lọ káàkiri lọ sọ́rọ̀ àwọn agents yẹn pé wẹ́ program wa ń sìn o, ó ti di kí la ń pè é, ó ti di personal o, ó ti di personal program o, kì í ṣe in-house mọ́ o. Àti ra airtime o, wọ́n tó wá fẹ́ polówó ọjà, wá sí ọ́fíìsì wa kó wá polówó ọjà. Iye báyìí àti ṣe list, èmi náà mo ṣe list yẹn, àti ṣe list iye tí polówó ọjà tí ó máa jẹ́ fún 60 seconds, 40 seconds, 35 seconds, 30 seconds, àti ṣe. So bí àwọn agency mo ṣe ń wá sọ́dọ̀ wa tán wá book nìyẹn. Bí a ṣe bẹ̀rẹ̀ nígbà tí a máa lọ sí OGBC, bá ṣe ra 1 hour airtime yẹn, iṣẹ́ tá ń wí bá bẹ̀rẹ̀. Bí fún wọn tán ṣe bẹ̀rẹ̀ sí láti máa ra airtime ní OGBC nìyẹn. Bí ọ̀rọ̀ pé airtime bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn nígbà tèmi àti ẹ̀jọ́ wà ní ọ̀rọ̀ airtime kan tó bẹ̀ tó bí ọ̀rọ̀ airtime gangan nìyẹn. Bí iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. So ìyẹn ni a wà lọ́wọ́ tí a ń ṣe nígbà yẹn náà ní Kọ́lá Ọláwuyì ló ní Problem pẹ̀lú Rédíò Nàìjíríà, torí Ìbàdàn ló wà ń gbà yẹn. Ẹ̀rẹ̀ mọ́ Gbẹ́ngà Adébóyè is a very lively man. Ó máa ń fẹ́ kí àwọn àtàwọn èèyàn káwọn jọ máa grow, káwọn jọ máa dàgbà, kó kálukú ní kí wọ́n ní kémi ní òun là fi ní máa sọ pé ká àti ní máa wojú ara wa, ọwọ́ ara wa. So ó wá ní Kọ́lá Ọláwuyì bọ́n ṣe gba Ìbàdàn lọ níjọ́ yẹn náà, torí kò sí nǹkan tó ń jẹ́ fóònù. Ó láti wọ mọ́tò, ó gbé mọ́tò lọ Ìbàdàn ni. Ó pé wá, ó jẹ́ máa bọ̀ ní OGBC, ọjọ́ wa máa ṣe ń bẹ̀, kò sí problem, máa mú ẹ lọ, àjọ mọ̀ bá ṣe máa. Èmi ò sí bẹ́ẹ̀ ọbẹ̀. Gẹ́gẹ́ bí nǹkan tí a gbọ́, wọ́n ṣàjọ ní ìpàdé ní OGBC ní fún wọn tán. Ìyẹn Gbẹ́ngà Adébóyè, òun ló mú Kọ́lá Ọláwuyì lọ bá wọn management báyìí pé yá ẹgbàá ẹni yìí kó bẹ̀rẹ̀ program náà bí kinní kan. Bí wọ́n ṣe gba Kọ́lá Ọláwuyì nìyẹn. Kọ́lá Ọláwuyì náà ẹ̀dẹ̀ mẹ́tò ẹ̀ nǹkan bẹ bóun ṣe dé rédíò báyìí, nǹkan yìí ti limelight ní straight ní òkìkí yẹn bẹ̀rẹ̀ sí kàn ní gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe. Ìyẹn ò dẹ̀ bí Gbẹ́ngà Adébóyè nú, torí kò sí bí ẹlẹ́dẹ̀ wa kò bínú o, torí kálukú ló mú bí Gbẹ́ngà Adébóyè náà ṣe ń tàn, bẹ́ẹ̀ náà ni Kọ́lá Ọláwuyì náà ni wọ́n jọ ń gbòòrò, tí òkìkí wọn dẹ̀ jọ ń tàn. Kò dẹ̀ Tọ́ba Ọ̀pálẹ́yẹ òun ni ó bá Gbẹ́ngà Adébóyè bá Tọ́ba Ọ̀pálẹ́yẹ ní OGBC ni. So kò dí àwọn lọ́wọ́. Tán bá ti ṣe, tí Gbẹ́ngà Adébóyè bá ti parí báyìí ní OGBC, Tọ́ba wá bá wọn, fàájì ni wọ́n lọ ṣe fàájì nìyẹn. So àjọṣepọ̀ wọn ó dán mọ́rán dáadáa. Mo rántí ìgbà tá a wà ní, tí mo wà pẹ̀lú Gbẹ́ngà Adébóyè, ṣe mọ̀ pé Bágà òun lọ́fíìsì wa wà ń gbà yẹn, house 7 ní Òjòdú Bágà. Tí Kọ́lá Ọláwuyì bá ń bọ̀, torí ọ́fíìsì ẹ̀ wà lẹ́kọ̀ọ́, but kò lè ṣe kó má lọ Ìbàdàn. Tó bá ń bọ̀ báyìí láti Ìbàdàn, ọ̀tún tí OGBC gan bọ̀, tó bá ń bọ̀ báyìí, ó máa yà ní ọ́fíìsì wa, tá a máa jókòó, tá a tó jọ máa ṣe fàájì, tá a jọ máa ṣeré, ṣe gbogbo ẹ̀. So àjọṣepọ̀ wọn ó dán mọ́ránmọ́rán dáadáa, kò sí ìjà. Gbogbo nǹkan táwọn èèyàn kan sọ nípa pé ẹ Gbẹ́ngà Adébóyè, ẹ wọn àti ẹ wọ́n jọ ní nǹkan, wọ́n jọ ṣe gbogbo yẹn, wọ́n kàn sọ ètò nǹkan, ètò wọn kálukú ló ń sọ. Àárín wọn dán mọ́ránmọ́rán dáadáa. Ó kàn jẹ́ pé kò sí bí èèyàn ṣe bí orí ṣe fẹ́ wà tí ò ní mì. Téèyàn bá ń rìn, kó rí máa mì sáá ni. Kò sí bí àwọn ọ̀rẹ́ bó ṣe fẹ́ wà tí ò ní máa sí kọ́nù kọ̀ọ̀kan kan tàbí gbọ́nmi sí omi òtó kọ̀ọ̀kan. Kò sí bí ò ṣe ní sí láàrin wọn. So irú yẹn wáyé láàrin wọn, but kì í ṣe nǹkan tí ó yẹ kí ó jẹ́ fún public consumption, kì í ṣe nǹkan tó yẹ kí ó yẹ gbogbo aráyé gbọ́, èyí tí gbogbo àwọn èèyàn kàn sọ pé ẹ gbogbo yẹn mo kàn máa ń wọ everybody ni, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin Gbẹ́ngà Adébóyè ni o àti Kọ́lá Ọláwuyì àti Tọ́ba Ọ̀pálẹ́yẹ, gbọ́nmi sí omi ò tó lè wà láàrin wọn, ṣùgbọ́n fún nǹkan fúnra wọn tó máa ń iron out ni wọ́n máa ń parí ẹ̀ láàrin ara wọn. Ìta àwọn kan tí ò mọ̀ kan tí wọ́n kàn sọ káàkiri pé ẹ báyìí ni bẹ́ẹ̀ ni kàṣà báyìí káàbò tí irọ́ gbogbo ẹ̀. Kò sí nǹkan kan tó wà láàrin wọn tó le jù tí bó bá tiẹ̀ wá wà, kì í ṣe fún àwọn aráàlú láti gbọ́ rárá. Tí anything bá wà o, àwọn nǹkan kan wà tó yẹ pé tí ó bá ń ṣẹlẹ̀, it's not meant for public consumption. So èmi gẹ́gẹ́ bí ẹnìkan, gbogbo bó ṣe ń lọ ńgbà yẹn, kò sí èyí tí mi ò mọ̀, kò sí èyí tí mi ò mọ̀. Tó bá dẹ̀ ti wáyé, wọ́n mọ̀ bọ́n ṣe máa ń yanjú ẹ̀. Tó bá ti dé Radio Lagos, ó wà ń bẹ̀, wọ́n pe ibì kan ní Femina nígbà yẹn náà, tó bá rántí. Femina yẹn ni wọ́n ti máa ń pàdé, tó jẹ́ pé kò tiẹ̀ sí bí o tiẹ̀ bí wà tìyàn gan jọ kan ẹ̀ṣẹ̀ ní ìjẹta wà náà. Tẹ́ ẹ bá dé Femina, ẹ máa ẹ tún jọ jókòó, tẹ́jọ ṣe fàájì. So wọ́n jọ máa ń wà ń bẹ́ẹ̀, wọ́n máa ṣe fàájì, wọ́n máa ṣeré, wọ́n máa sọ̀rọ̀. So lórí tí omi ò tó yẹ, ó ń wáyé, omi ní ò wáyé o, ṣùgbọ́n kò lè débi wípé wọ́n jọ ń lépa ara wọn. Irọ́ o, wọn ò lépa ara wọn for whatever reason. Ọ̀rọ̀ ńlá. Ẹ ṣáà fẹ́ tẹnu, ẹ fẹ́ tọwọ́ bọ̀ mí lẹ́nu gbọ́rọ̀ ṣá lónìí. Ẹ̀ ń dọ̀gbọ́n sí náà ni. Ẹ ṣe rí ìdásílẹ̀ ẹgbẹ́ FIBAN, ó wáyé lọ́dún náà lọ́hùn. Bàbá Ìlọrin yìí, Dan Kazeem, òun lẹni àkọ́kọ́ tó jẹ́ ààrẹ. Gbẹ́ngà Adébóyè náà ló dẹ̀ ní kí wọ́n fi ṣe ààrẹ nígbà náà lọ. Lóòótọ́, bí gbogbo àwọn èèyàn ṣe máa ń sọ pé Gbẹ́ngà Adébóyè ló dá FIBAN lẹ̀ kínní kan, torí kò ṣẹ̀yìn mí o.
Nígbà yẹn náà, àwọn kan tó wà nìbàdàn, mo kàn ti gbàgbé orúkọ àwọn ẹni ni wọ́n kọ́kọ́ mute idea yẹn, tí wọ́n bẹ̀rẹ̀, tí wọ́n ní idea báyìí ni wọ́n fẹ́ kí Gbẹ́ngà Adébóyè kó tó wá kán tó wá pè sí. Àwọn yẹn ló mute idea yẹn. Gbẹ́ngà Adébóyè wá pè sí. Nǹkan tí Gbẹ́ngà Adébóyè kan sọ ni pé tí ẹ̀bá ẹgbẹ́ yẹn bá ti tó bá tẹ́ bá fẹ́ kó dúró o, ẹni tẹ́ gbọ́dọ̀ fi ṣe ààrẹ òun ni Dan Kazeem. So báwọn yẹn sọ pé ah, nígbà tó ti sọ, òun náà la máa fi ṣe ààrẹ. Bí Dan Kazeem bó ṣe di ààrẹ nìyẹn tí wọ́n fi launch FIBAN lọ́dún náà lọ́hùn-ún, wọ́n ṣe launch ẹ̀ nìyẹn. So bí bẹ̀rẹ̀ ẹgbẹ́ yẹn kò ṣẹ̀yìn Gbẹ̀ngà Adébóyè, ṣùgbọ́n the idea was from clique kan nìbàdàn, but he was invited and ó dẹ̀ fún wọn ní òun náà dẹ̀ mú tiẹ̀ wá wípé ẹni tẹ́ gbọ́ bí FIBAN ṣe bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So ní ti pé bí ṣebí ti Kọ́lá Ọláwuyì ẹni kò bá wọn ṣe kankan, ṣẹlẹ̀ jẹ́ sọ̀rọ̀ kan fún yín. Tí wọ́n bá ń sọ̀rọ̀ òṣèlú láyé nílẹ̀ Yorùbá, Ìbàdàn number one. Nǹkan tó ń pè ní òṣèlú ó wà ní Ìbàdàn, kò dẹ̀ yọ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ sílẹ̀. Ṣe rí gbòǹgbòǹ gbọ́n mi sí omi òtó fàákájà ó ti wà láàrin wọn Ìbàdàn ọjọ́ ti pẹ́. Ṣé mo pé mo sọ fún yín pé ọ̀sán kan òru kan ní Kọ́lá Ọláwuyì náà ní ó kúrò ní rédíò Nàìjíríà? Ọ̀sán kan òru kan ni o, kì í ṣe lásán o. Kò jọ kò ṣe àṣojúbọ̀rọ̀ ṣá, kì í ṣe pé wò náà ọ̀tẹ̀ mọ́ gbogbo ẹ̀ ni. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ ọ̀tẹ̀, ìlú Ìbàdàn ló ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà ló ti pín sí. So àwọn gbòǹgbò yẹn ti wà ní Ìbàdàn nígbà tí Kọ́lá Ọláwuyì wà ń bẹ̀. Ṣé o pé mo sọ fún yín pé idea FIBAN Ìbàdàn náà ti bẹ̀rẹ̀ ni idea yẹn ti wá kán tó pe Gbẹ̀ngà Adébóyè sí, kí Gbẹ̀ngà Adébóyè náà tó wá mú ìmọ̀ràn tiẹ̀ náà wá pé ẹni tí wọ́n gbọ́dọ̀ fi ṣe ààrẹ ni. So nígbà yẹn náà, Kọ́lá Ọláwuyì àárín wọn ló gbé nìbàdàn. Gbogbo ìgbà tí wọ́n dìtẹ̀ ṣe gbogbo ẹ̀ ni ó ti mọ̀, ó dẹ̀ mọ àwọn tó ní idea FIBAN. So ìyẹn gan lásán ó mú keep away from that association. Ìyẹn mú ṣé pé mi dẹ̀ tí wọ́n fẹ́ sọ nǹkan fún yín nípa Kọ́lá Ọláwuyì, torí ẹni mímọ́ èmi náà dáadáa ni o. Dó kì í ṣe pé àjọ, kì í ṣe pé mo súnmọ́ lọ títí, ṣùgbọ́n kémi àti èèyàn má sún mọ́ra gan, mo máa mọ irú èèyàn tó jẹ́. Kọ́lá Ọláwuyì is a reserved person. Well, it's a very reserved person. Ó jẹ́ ẹni tó jẹ́ pé kò ń ó jẹ́ nìkan tó ṣáà wà reserved, tí ò gbogbo kò ń fẹ́ kí kò ń involve rẹ̀ nípa nǹkan èèyàn, nǹkan téèyàn ń ṣe, tàbí kó involve ẹlòmíì nípa nǹkan tó ń ṣe. Ó jẹ́ nìkan tó ṣàfẹ́ dá wà. Ó gbogbo nǹkan pátápátá ló máa ń personalize. Kò ń fẹ́ kí ó jẹ́, kò ń yọjú hàn sí nǹkan oní nǹkan, kò dẹ̀ ń fẹ́ kéèyàn náà yọjú hàn sí nǹkan, kò ń prognose anything at all. So gbogbo àwọn nǹkan yẹn ló jẹ́ káwọn èèyàn mú kó sọ pé onígbéraga ni, pé ó ní ìgbéraga gan-an. Ṣé wọn kálukú ló dẹ̀ ní wà tiẹ̀, kálukú ló ní wà tiẹ̀. Àdẹ̀lẹ̀ gbogbo àfọ̀gà àwọn ọmọ ìyá méjì gan pàápàá wọn ò ní wà kan náà, àwọn ìbejì gan wọn ò ní wà kan náà. Kálukú ló ní wà tiẹ̀. Ìwà tí lágbájá ní kó máa yàtọ̀ sí tàmẹ̀dò. So bọ́lọ̀ ń ṣe bí ni, bọ́lọ̀ ń ṣe dá ni, ìyẹn Kọ́lá Ọláwuyì wípé kó ṣe ń ṣe life tiẹ̀. So gbogbo àwọn tó wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n ti kà kún ìgbéraga. Èmi ò dẹ̀ kà kún ìgbéraga tèmi, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi kà kún ìgbéraga, torí bọ́lọ̀ ń bá ti dáa ni. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ jẹ́ pé òun náà kìdẹ̀ kò ń yọjú sí nǹkan táwọn èèyàn ń ṣe, tó bá dẹ̀ ṣe nǹkan, kò ní kẹ́ kò ní pé nǹkan yọjú sí tòun náà. So ó wá máa ń dá wà. Ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo ìgbà tí ó bá ń ṣe nǹkan àbí anything, ó lè ráwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jógbóǹtagì kó wà lọ́bẹ̀. Òun náà dẹ̀ ní kì í bá wọn ṣe. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó fà á kò ju gbọ́n mi sí omi òtó tó ti ṣẹlẹ̀ ńlùú Ìbàdàn. Ìpamọ́ Ìbàdàn ní Kọ́lá Ọláwuyì, àwọn tí wọ́n dẹ̀ jọ wà náà nìbàdàn, ọmọ Ìbàdàn náà níjọ gbogbo wọn, nípa pé òṣèlú àti ọ̀tẹ̀, gbogbo ẹ̀ Ìbàdàn ní gbogbo ẹ̀ pín sí, ló ti bẹ̀rẹ̀ ló pín sí. So gbogbo yẹn òun ló fà á tí àwọn èèyàn fi wo Kọ́lá Ọláwuyì yẹn bí ẹni tó ní ìgbéraga.
Ó nígbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, nígbà tí torí ìyàwó ẹ̀ tó dolóògbé láìpẹ́ yìí náà, ìyẹn náà kò nǹkan tí ọkọ ẹ̀ tó ti fi sílẹ̀, òun náà lòun náà gbẹ́sẹ̀ ló fẹsẹ̀ tọ̀, kò jẹ́ kí àjọṣe kankan wáyé láàrin àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti ìdílé ẹ̀. So ó jẹ́ ara àwọn nǹkan tó tún ṣe fà. Ṣé wáyé nípa ti Gbẹ́ngà Adébóyè pé wọn ò lè ṣe kán má rántí ẹ̀? Ha, mo pè yàn ní àkàndá Ọlọ́run. Gbẹ́ngà Adébóyè, ipa tó fi sílẹ̀ lágbára. Ipa tí Gbẹ́ngà Adébóyè tó fi sílẹ̀, ó ní agbára gan-an. Ah, for the next 100 years, mi ò pọ́n lè gbà àwọn ọmọ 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 tó kọ́ máa ṣèrántí Gbẹ́ngà Adébóyè ni. Kò ń ṣe téèyàn lè gbàgbé bọ́rọ̀. So tí ẹ yẹn, ẹ à lè compare pẹ̀lú Kọ́lá Ọláwuyì láìláì, a lè compare. Sẹ́yìn mo sọ fún yín pé Kọ́lá Ọláwuyì ẹ kó máa dáṣe, kó máa dáṣe ló mọ̀. So tó ẹ Gbẹ́ngà Adébóyè dẹ̀ ni káàkiri àgbáyé ni. Tó bá ní program gan ní rédíò báyìí, ẹ rí èrò tó ayàyàyàyà tó máa lọ bí omi tí wọ́n fẹ́ rí. Ẹ ti mọ̀ pé ẹ̀ńtáyé ń fẹ́ ni. So irú Kọ́lá Ọláwuyì, ẹ lè compare pẹ̀lú Gbẹ́ngà Adébóyè. Táyọ̀ bá wá ń ṣèrántí Gbẹ́ngà Adébóyè ní gbogbo ìgbà, kí ẹ̀yin kàn sọ pé April 30 yẹn wọ́n ṣe ẹ gbogbo ọjọ́ pátápátá níbì kan báyìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi táwọn kan ti ń ṣe fàájì, wọ́n máa rántí Gbẹ́ngà Adébóyè. Wọ́n ní pé ọ̀rọ̀ ẹ̀kan tó sọ àbí program ẹ̀kan tó ṣe àbí ìwà ẹ̀kan tó wù, wọ́n á rántí ṣáá ni, because kì í ṣe ẹ̀dá tí èèyàn lè gbàgbé láéláé, èèyàn ò lè gbàgbé ẹ̀ láéláé. Irú yẹn ò dẹ̀ ṣẹlẹ̀ sí Kọ́lá Ọláwuyì, torí Kọ́lá Ọláwuyì kò use máwọn èèyàn púpọ̀, kò use mọ́ wọn rárá, àfàwọn tó jẹ́ pé wọ́n súnmọ́, tó jẹ́ pé wọ́n jọ ń jọ, torí bẹ́ẹ̀ sọ pé wọn ò rántí, àwọn kan sì wà náà tó jẹ́ pé wọn ò lè ṣe kán má rántí ẹ̀ o. Irú ẹ̀ ní Fatai Bantale, torí Fatai Bantale ó súnmọ́ gan tó pọ̀, so òun fi ọ̀rọ̀ Kọ́lá Ọláwuyì ṣe rárá. So àwọn kan náà wà bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n àjọṣepọ̀ tó wà láàárín sọ̀rọ̀sọ̀rọ̀ àti Kọ́lá Ọláwuyì ńgbà yẹn kò dán mọ́rán dáadáa, ló fà á tí kìnìún yẹn fi tó fi jìnnà síra wọn tó pọ̀. Ṣé wá rí tí lórí ti YBA náà, àlè ṣe ká má ṣèrántí Gbẹ́ngà Adébóyè o, nítorí kò sí bẹ́gbẹ́ yẹn ṣe fẹ́ lòun tó láyé, kò sí bẹ́gbẹ́ yẹn ṣe fẹ́ lórúkọ tó. Gbẹ́ngà Adébóyè, ipa tó fi sílẹ̀, ipa mọ́nìgbàgbé ni, ipa mọ́nìgbàgbé gidi ni. So àwa tiẹ̀ lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè, ó ní àwọn ètò kan tí YBA sì máa ṣe lórí ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè. A sì fi pamọ́ ni, kọ́lọ̀ fún wa lẹ́mìí gígùn, kọ́lọ̀ kó pèsè fún wa, kó jẹ́ kí gbogbo nǹkan ó rí bá a ṣe fẹ́, kérò wa kó bá tọ́lọ́run mu. Àwọn ètò kan wà ńlẹ̀ táwa ti fẹ́ ṣe. Mo mọ̀ pé nígbà táwa bá gbé ìgbésẹ̀ yẹn báyìí ni gbogbo wọn tó máa ṣe àhà, ó ṣe jẹ́ wọn, ó ṣe já wọn, ẹ̀ máa wòran gbogbo ẹ̀ máa bọ́ bá ṣe ń fẹ́ kó rí. Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀ láìpẹ́. Tó bá ti rí bẹ́ẹ̀, èrò wa bá tọ́lọ́run mu, àwa tó ṣe ìyanu kan lórí ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè kò pẹ́ mọ́, agbára Ọlọ́run. Oríṣiríṣi nǹkan ni wọ́n ti sọ lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ẹ̀, tí mo kàn máa ń rẹ́rìn tí n bá gbọ́ mi. Mi ò kàn tiẹ̀ mi, I never even say any, I mean, write any message. Bí wọ́n ṣe máa ń sọ gbogbo oríṣiríṣi tó, mi ò ever tiẹ̀ kọ nǹkan kan pé bẹ́ẹ̀ kọ́ lọ́rọ̀ rí wa bọ̀bọ́ ìwọ tó sọ ẹ̀, mistake ló ṣe. Ṣé rí nǹkan kan nígbà tí mo wà pẹ̀lú ẹ̀ náà dẹ̀ ní tájọ wà lójú méjèèjì nígbà tó fẹ́ lọ sí ìlú Amẹ́ríkà pẹ̀lú, ṣe mọ̀ pé òun àti Barrister lọ́jọ́ lọ́ngbà yẹn, àwọn nǹkan kan wáyé lọ́dún náà lọ tó jẹ́ nǹkan tí ó fìdí ẹ̀ tó dàbí ìjákulẹ̀ díẹ̀, torí oríṣi nǹkan làwọn èèyàn ti sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin òun àti Barrister. Mo kàn wá ń rẹ́rìn ni, torí gbogbo kíní yìí ó ṣẹ̀yìn lójú mi báyìí, gbogbo ẹ̀ ṣe mo wà pẹ̀lú ẹ̀ gbogbo ìgbà yẹn nígbà tó fẹ́ travel. So ní ọdún yẹn lọ, wọ́n pe, mi ì fẹ́ dárúkọ ẹnì kankan, wọ́n pe ẹnì kankan wà tó jẹ́ olùṣọ́, pásítọ̀ ni, ṣèbí pásítọ̀ náà là ń pè lólùṣọ́, pásítọ̀ ni. So òun náà fẹ́ travel pẹ̀lú Barrister gẹ́gẹ́ bíi pé wọ́n máa gba visa wọn pọ̀ nígbà kan náà. So pásítọ̀ yìí ó wá sí ọ́fíìsì wa, bí àlàyé bá a ṣe mú un lọ́yẹ̀ tá a máa ń jọ ń ṣe fàájì. So nígbà tó jẹ́ pé wọ́n ti jọ kó passport wọn, Ó ti wà lọ́wọ́ Barrister tí wọ́n jọ fẹ́ gba visa fún wọn. So wọ́n dẹ̀ ti tuntun àti Bàbá Ògolúwa, Bàbá Ògolúwa náà wà involve nígbà yẹn pé Gbẹ́ngà Adébóyè ó máa travel pẹ̀lú Alhaji Sikiru Ayinde Barrister olóògbé. So ní ọdún yẹn náà ní Abacha ni wọ́n ti gba passport wọn. Ẹni yìí, olùṣọ́ yẹn, níyẹn pásọ̀ yẹn máa ń wá sí ọ́fíìsì àjọṣe fàájì, ṣe gbogbo ẹ̀. So àlàyé náà ó lọ sọ́dọ̀ ẹ̀, wọ́n ṣeré, ṣe gbogbo ẹ̀. So àlàyé kan wàá sọ̀rọ̀ kan bí ẹ̀fẹ̀ lọ́dọ̀ olùṣọ́ yìí tí kì í ṣe pé ó dẹ̀ mí ní sọ nǹkan tí àlàyé sọ o. Ó sọ̀rọ̀ yẹn tí ì dẹ̀ ṣe pé àlàyé mí ní ẹ̀ lọ títí, bí ẹ̀fẹ̀ àbí nǹkan kan ni pé ah. So nǹkan tó wá jẹ́, ó sọ nípa Barrister fún ẹni yẹn, nǹkan tó wá dùn Gbẹ́ngà Adébóyè jù, bí nǹkan tí àlàyé gan ò sọ, tí Gbẹ́ngà Adébóyè ò sọ, olùṣọ́ yìí ó lọ wá sọ fún Barrister, ó tún wá tún fi tiẹ̀ kún. Kìnní yẹn mọ̀ dùn àlàyé o. Kìnní yẹn dùn wọ́n ní tí wọ́n ti sọ pé visa àwọn ò ní pẹ́ bọ́ sí. Barrister ló dẹ̀ ń ṣètò visa. Ó wá lọ mú nǹkan ẹjọ́, bó tẹ̀ jẹ́ pé àlàyé sọ àwọn nǹkan kan tòótọ́, ṣùgbọ́n wọ́n tún wá fi àfikún tó tún wá le, ó tún fi kún, ó wá lọ mú, ó lọ gbé fọ́lọ́rọ̀. Kí ló fà á? Torí kọ́lọ́rọ̀ ìyẹn kí Barrister kò lè nífẹ̀ẹ́, torí wọ́n ti kà wọ́n náà, whereas wọ́n dẹ̀ ti ka ẹ̀kún ara àwọn. Genesis ló fẹ́ gbé wọn travel gbá yẹn. Genesis ló mọ olùṣọ́ yẹn. Genesis ló dẹ̀ fẹ́, ló fẹ́ sponsor olùṣọ́ yẹn, ló fẹ́ sponsor yẹn náà lọ ìlú òyìnbó. So Genesis ni ó wá ni ẹ ni ó wá lọ sọ gbogbo ọ̀rọ̀ yẹn olùṣọ́ pásítọ̀ yẹn ó lọ sọ gbogbo àtèyí tí Gbẹ́ngà Adébóyè sọ, àtèyí tí ò sọ, ó bá lọ sọ fún Barrister. Ni wọ́n bá ní bàbá ní Barrister wọ́n á fẹjọ́ sùn bàbá Ògolúwa, ó fẹjọ́ sùn Genesis tó fẹ́ kó wọn lọ fún promotion. Nígbà tí bàbá Ògolúwa tí wọ́n dọ́dọ̀ bàtúrà àjọ lọ́jọ́ yẹn náà ni tí wọ́n sọ̀rọ̀ yẹn báyìí, kìíní yẹn máa dùn Gbẹ́ngà Adébóyè o. It was ó really shake ẹ̀, ó shake ẹ̀ gan, torí ọ̀tọ̀ ni kí o ṣe nǹkan, kí o ṣe kó jẹ́ pé bó ṣe ṣe gan-an ni wọ́n ṣe sọ, ṣùgbọ́n kó wá tún ṣe nǹkan tó jẹ́ pé ètò òṣè wọ́n tún wá sọ mọ́ òun ló jẹ́ nǹkan tó dùn, ó dùn aláyé gan, ó dùn gan wọn ní egungun. Ìyẹn jẹ́ ara àwọn nǹkan tí ó jẹ́ pé mo lè sọ pé ó jẹ́ ó fi iná kànàkàn gbà yẹn, ó fi iná kànàkàn. So nígbà tí Ọlọ́run dẹ̀ wá ṣe tí wọ́n resolve ọ̀rọ̀ yẹn, ní ètí mo lè sọ pé ní ẹ̀ tún dùn sí jù òun ni Amẹ́ríkà tó lọ ní, was it 1994 or thereabout, tó lọ nígbà yẹn, torí àkọ́kọ́ ìrìn àjò ẹ̀ lọ sílùú òyìnbó nìyẹn. 1994 ló lọ US. He was extremely happy. So ẹ̀ náà tún jẹ́ nǹkan tó jẹ́ nǹkan dùnú. Ó jẹ́ nǹkan méjì tí mo lè sọ. Ó pọ̀ o, but ẹ ṣáàjẹ́ á fi mọ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe é rí olórin àti sọ̀rọ̀sọ̀rọ̀, iṣẹ́ entertainment kan náà jọ ń ṣe, ṣe gẹ́tẹ̀ iṣẹ́ entertainment kan náà ni. Ṣe wá rí ti àárín wọn, gbogbo nǹkan láyè téèyàn bá ti, ẹni tó Ọlọ́run bá dá tí ó bá fún ní ẹ̀mí ìdáríjì, torí gbogbo nǹkan láyè kò sí ẹni tí ò ń ṣẹ̀yàn o. À ń ṣe Ọlọ́run gan, ó ń dáríjì. Bẹ́ẹ̀ ni à ń ṣe èèyàn, tá a bá kẹ́ni tó ṣẹ̀ wá, ká dáríjì ra wa, kò jù bẹ́ẹ̀ yẹn lọ, torí nǹkan táwa gan fi lè rí dáríjì lọ́dọ̀ Ọlọ́run yẹn. Àti kínní àti kejì, torí iṣẹ́ nǹkan wọn bá tí mo wá sọ fún yín wẹ́rẹ́ yẹn tí mo ló ṣẹlẹ̀ kó tó di pé wọ́n travel yẹn, ọ̀rọ̀ yẹn lágbára gan tó gùn lọ kó tó di pé ọ̀rọ̀ yẹn ń rí yanjú o. Wọ́n pàpà rí ọ̀rọ̀ yẹn yanjú tí Barrister tó sọ pé kò tẹ̀lé òun mọ́sẹ̀, òun ò gbà mọ́, kinní kan ṣe kinní kan, àwọn ò ní gba visa yẹn fún kinní kan, ṣùgbọ́n wọ́n ṣàyànjú ẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ bàbá Ògo Olúwa ńgbà yẹn àti Genesis tí wọ́n ṣàfi wọ́n gba visa yẹn. Ṣùgbọ́n wọ́n dé ìlú ọba tán ní Amẹ́ríkà, ọ̀rọ̀ yóò, mo fẹ́ lè sọ pé gẹ́gẹ́ mi ò sí láàrin wọn o, gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ nígbà tí aláyé dé, kò fi bẹ́ẹ̀ tánú olóògbé Barrister. Wọ́n fi ṣe wàhù náà lọ́hùn, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, mi fìdí ẹ̀ múlẹ̀ o, gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ ni wọ́n ti fi ṣe wàhù.
Tó jẹ́ pé tó fi di pé olóògbé Gbẹ́ngà Adébóyè ó láti ní àníṣe kan òun fẹ́ yapa, kan bóun kó bóun gbé passport òun kankan, tí yẹn ṣàfi fi wọ́n sílẹ̀, tó fi lọ dá wà, tó fi lọ dá ṣe show tiẹ̀. So gbogbo yẹn pẹ̀lú nǹkan tí ó ti ṣẹlẹ̀ kan tó kúrò Nàìjíríà, nígbà tí wọ́n tún dán pẹ̀lú ìwà tí bàbá ẹ̀ tún tí wọ́n tún ní wọ́n wù sáwọn lọ́hùn, ó mú kí àjọṣepọ̀ wọn kó má dàn mọ́rán dáadáa mọ́. Èkíní fà kíkọ́rí, ìkejì ó fà kíkọ́rí. So àwọn méjèèjì at loggerheads. Èmi ò rí nǹkan kan tí wọ́n jọ ṣe pọ̀ títà méjèèjì dágbére fáyé. Àjọṣepọ̀ wọn ò dán mọ́rán, kò dán mọ́rán rárá. Ìbẹ̀ tí pa pé wọ́n ń ṣàṣìra wọn, àwọn tó ń gbà bẹ́ẹ̀ nígbà tó ń ṣàṣì, àwọn ló mọ̀ yẹn o. Èmi ò mọ nǹkan pa àṣàṣì o. Mi ò mọ̀ pé ẹnìkan kan ṣàṣìra. Mi ì bàrú àṣàṣì yẹn lọ́wọ́ Gbẹ́ngà Adébóyè. Mi dẹ̀ mọ̀ bóyá àwọn tó mọ Barrister náà, bóyá wọ́n bá rẹ̀ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀. Ní tèmi o, èmi ò rí nǹkan tó jẹ́ àṣàṣì kankan láàrin àwọn méjì. Àsìkò àti tó àsìkò àti lọ jẹ́ pé Ọlọ́run àwọn méjèèjì ló tó tí wọ́n dẹ̀ fi lọ. Ṣẹ́rí, kálukú ló kàn ń sọ tiẹ̀, torí sẹ́yìn mo sọ fún pé mo ní ẹni tí èmi mọ̀ dáadáa ní Gbẹ́ngà Adébóyè tí mo súnmọ́ pọ̀, mo súnmọ́ pọ̀. So ẹni tí mo dẹ̀ súnmọ́, tí mo mọ everything about him, mo mọ oyún inú tó wà nínú family ẹnìkan ni mi ò mọ̀ nígbà tí mo wà pẹ̀lú ẹ̀. So mo mọ everything about him. Kí ni mo ń fẹ́ sọ ni pé, ṣé rí, pẹ̀lú gbogbo bí mo ṣe ní mo mọ̀ tó yìí, pẹ̀lú gbogbo ẹ̀, mo lè fi ọwọ́ sọ̀yà dáadáa wípé ẹni yìí o, ikú tó pa, èmi ò mọ bí gbogbo àwọn èèyàn ṣe ń rò ó, ṣùgbọ́n àkọọ́lẹ̀ ti dúró fẹ̀dá. Nǹkan tẹ̀dá bá kọ, bó bá bí èèyàn bá tiẹ̀ lọ́wọ́ síkú ẹ̀ gan, a jẹ́ pé Ọlọ́run ọmọ fún ẹni yẹn ṣe ni. Bẹ́ẹ̀ tèmi gẹ́gẹ́ bí ẹnìkan, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ mi ò believe nínú ẹ̀. Gbẹ́ngà Adébóyè, àsìkò ẹ̀ tó ló jọ́ náà nípè, torí the man really achieve, he achieve a lot, he really achieve a lot. Ọlọ́run dẹ̀ gbé lọ́wọ́ sókè gan, Ọlọ́run gbé débi tó ga, débi tó ga gidi. Ṣùgbọ́n kàn jẹ́ pé kò wá dúró, Ọlọ́run jẹ́ ó dúró láti jẹ gbogbo nǹkan tó ṣe. Ṣùgbọ́n wípé lágbájá kan, torí gádà yẹn sọ oríṣiríṣi nǹkan lèmi náà gbọ́ o. Wọ́n ní nǹkan báyìí ẹ̀ ló pa, ẹ̀ ló ṣe nǹkan báyìí, gbogbo nǹkan bẹ́ẹ̀ ni gẹ́gẹ́, torí mi ò sí bẹ́ẹ̀ pẹ́, mi ò sí pẹ̀lú ẹ̀ mọ́ nígbà tí olóògbé Gbẹ́ngà Adébóyè tí ó fi máa jáláìsí. Mi ò sí pẹ̀lú ẹ̀ mọ́ rárá, so mi wà lè sọ wúlẹ̀ lẹ́ gbogbo àwọn tó bá yẹ pé ó ṣojú wọn, wọ́n ń sọ gbogbo ètò wù wọ́n, but èmi mọ̀, mo dẹ̀ mo nígbàgbọ́ wípé, mi ò nígbàgbọ́ pé ẹnìkan kan pa. Mo nígbàgbọ́ pé àsìkò Gbẹ́ngà Adébóyè ló tó. Iṣẹ́ tó tọ́lọ́run kó wá ṣe láyé, ó ti jẹ́ iṣẹ́ yẹn, kò dẹ̀ lè jẹ́ ju bó ṣe jẹ́ lọ. Iṣẹ́ yẹn dẹ̀ máa fọhùn fún for life ni. Ìyẹn ti tó. Àìmọye àwọn tó wọ 50, tó wọ 60, tó wọ 80, tó wọ 90, tó jẹ́ pé wọn ò gbé nǹkan tó gbé ṣe láàrin ìwọ̀nba ọdún tó fi wà láyé yẹn tó gbé tán gbé ṣe. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwọ̀nba àkókò tó Ọlọ́run ni ó máa lò láyé ni. Àkókò tó Ọlọ́run ni ó máa lò láyé àti ìgbà tó máa lò láyé nìyẹn. Kò sí wípé ẹnìkan ló kásẹ̀ ńlẹ̀. Èmi ò ní gbàgbọ́ nù yẹn, mi ò ní gbàgbọ́ tẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń sọ oríṣiríṣi, ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan o, mo nígbàgbọ́ pé àsìkò tí Ọlọ́run sọ pé Gbẹ̀ngà Adébóyè tí ó máa jáde láyé, àsìkò yẹn ló jáde láyé. Àsìkò tí Ọlọ́run ló máa lò láyé, òun ló jẹ́ pé ó lò láyé, tí ì ṣe pé ó ní ọwọ́ kan àbòsí àbí pé ọwọ́ kan pé àwọn kan pa ó nínú. Ṣé wàá rí níbi tí ẹ ti sọ pé báwo ni ó ṣe bá mi? Mo rántí níjọ́ yẹn pé ọjọ́ ṣé Tuesday ti ẹ̀ ní mi rántí mọ́. Ní ọjọ́ yẹn mo wà nílé ni, mo kàn ṣé mo tún rédíò náà ní ṣá, mo tún rédíò, mo ń gbọ́ rédíò àbí kó jẹ́ tẹlifíṣàn, bóyá TV tàbí nǹkan mo ń wò lọ́wọ́ ni mo kàn ṣáà rédíò, mo kàn ṣáà tí wọ́n ṣáà ń play music Gbẹ̀ngà Adébóyè. Mo kàn ṣáà tí wọ́n ń play music Gbẹ̀ngà Adébóyè. Ah, mo kàn tí wọ́n ń play tó lọ, ó dẹ̀ mọ̀ ṣẹ́ dẹ̀ mọ̀ ara ẹ̀yà fáwọn fúngbà díẹ̀ nígbà yẹn náà tó yẹ ti ń play music musician kan léraléra báyìí, nǹkan ti ṣẹlẹ̀ nìyẹn. Ah, Ṣé kò sí? Ṣe Ọlọ́run dẹ̀ ti ṣe 2003, fóònù ti wà nìkan lára àwọn tó jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́. Bí mo ṣe pè nìyẹn pé kí ló ń ṣẹlẹ̀, nǹkan àbá ẹni yẹn ní aláyé ti dákẹ́ láàárọ̀ yìí. Ha! Orí mi kọ́kọ́ fò lọ ẹ́, torí nígbà yẹn èmi gẹ́gẹ́ tí mo sọ pé mo súnmọ́ tó, kò sí ẹnì kankan torí wọ́n mọ̀ kò sí kì í gbà yẹn pẹ̀tẹ̀ mọ̀ pé ó máa rù là pé sickness yẹn ó máa jáde. Kò sí fún wọn tán mọ̀ ni mo mọ̀ pé kò sí ni ó máa jáde. Mo mí pé àìsàn yẹn ó máa filẹ̀. Mo tó nígbàgbọ́ yẹn gan, torí ẹni tí mo bí ó lóun fún ọ̀bọ yẹn ní okun àti agbára gan. So mo ti gbàgbọ́ pé ó máa àìsàn yẹn ó máa borí ẹ̀. Wọ́n á gbọ́ pé ó kú. Ah! Gbẹ̀ngà Adébóyè kú kẹ̀. Ó kọ́kọ́ ń ṣe mí ní kàyéfì náà, mi kọ́kọ́ mọ nǹkan kan tí mo ń ṣe mọ́ ná. Mo kọ́ ìrẹ̀wẹ̀sì kọ́kọ́ bá mi, inú mi pé Gbẹ̀ngà Adébóyè kú kíákíá tó mi ò tiẹ̀ tí mo sáré lọ wẹ̀, mo wá lọ múra, bá gba bá múra, mo gbalé ẹ̀ lọ, torí mo kàn ń wò ó ni pé ah, Gbẹ̀ngà Adébóyè kú. Mo títí mo rí wà nínú mọ́tò tí mo ń lọ ńjọ́ yẹn, mo kàn ń rò ní pé because mi rò pé mi lérò ikú kankan sí lásìkò gbà yẹn, torí nǹkan tí ó wà lẹ́mìí ẹ̀ nígbà tí mo wà pẹ̀lú ẹ̀ pé lẹ́yìn gbogbo nǹkan pátápátá, òun sì máa dá chọ́ọ̀chì sílẹ̀. Ó pe chọ́ọ̀chì yẹn ní, ah, mi ìrántí mọ́, ah, kí lorúkọ chọ́ọ̀chì tó lóun máa dá sílẹ̀? Ìyẹn ló ń target, torí ó sì ní lẹ́mìí pé, torí èmi náà dẹ̀ mọ̀ pé tí ó fún wọn tó bá ń target nǹkan bẹ́ẹ̀ yẹn náà ni ó máa rí, torí ó sọ pé ẹ̀ náà pé lẹ́yìn atótónu lórí rédíò gbogbo ẹ̀ pé chọ́ọ̀chì yẹn ló máa dálẹ̀. Ó ní èmi ti fọkàn sí pé kò sí níbi tó pé Gbẹ̀ngà Adébóyè ló kú, ikú láéláé, kò sí nǹkan tó máa ṣe Gbẹ̀ngà Adébóyè lè kú. So ó jẹ́ kàyéfì fún mi gan-an nígbà yẹn. Èmi ò dẹ̀rù kan pé ẹnìkan kan ló pa ó, àsìkò ẹ̀ ló tó o, kò jù báyẹn lọ. Ẹ ṣe rí lórí ìmọ̀ràn àkọ́kọ́ fún gbogbo àwọn tó kó má ṣe rẹ̀ ní àsáwọ̀ nínú sọ̀rọ̀sọ̀rọ̀. Bọ̀bọ́ kan wà nígbà tí mo wà pẹ̀lú fún wọn tán, mi ì fẹ́ dárúkọ ẹ̀. Ó máa ń kọrin báyìí, ó máa ń kọrin, ó máa ń ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ ti ń lórúkọ, very young guy nígbà yẹn, very young. So mo máa ń gbà nímọ̀ràn gbà yẹn pé wá lọ léèwé, ó ṣe kéré, lọ school, kó tiẹ̀ ní bó tẹ̀ bí òdi school sáà ti lọ kà á. Ṣé ìmọ̀ràn tí wọ́n fẹ́ gba gbogbo àwọn tó ń sọ pé wọ́n fẹ́ di sọ̀rọ̀sọ̀rọ̀ àbẹ̀, kọ́kọ́ lọ kàwé o, rí i pé o ní nǹkan kan dání o, lọ ka ìwé kí ó kéré jù, ṣáà rí i pé o lè o mọ̀ nǹkan, o mọ̀ ká. Tí o bá mọ̀ nǹkan tó o mọ̀ ká, kò lè help ẹ o. Tó ibi tí ayé ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, èèyàn máa ń wá ọgbọ́n kún ọgbọ́n ni, ìmọ̀ kún ìmọ̀ ni o. Bẹ́ẹ̀ ṣe ń wò mí ẹ́ 24/7, mi lè ṣe kí n má ka ìwé o. Tí n bá wà lórí fóònù bá yan, ẹ máa ń rò pé eré ni mo máa ń ṣe ń bẹ̀, àbí pé mo kàn máa ń happy birthday tó rẹ̀ ẹlòmíì wọn mọ̀ ju kán máa kíyàn happy birthday lórí fóònù lọ, kán rí nǹkan congratulations kankan. Ìyẹn kọ́ lèmi ń ṣe lórí fóònù o. I read a lot, I read widely, tó jẹ́ pé kò sí nǹkan tó wá sí sàkání mi tí mi ò ní kà. Mo dẹ̀ ń wá knowledge kiri ni. Ìwọ tó o bá rò pé o ti gbọ́n tán, o ti mọ̀ tán, tí o wà knowledge mọ̀, o ti dòkú. Ìdí nìyí tá a fi gbọ́dọ̀ jẹ́, a gbọ́dọ̀ ka ìwé níwọ̀n tó jẹ́ pé wàá fi máa tún lè máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ẹ̀, títẹ̀ ṣe pé o kì í ṣe certificate tó fẹ́ gbà lọ́wọ́ yẹ kó jẹ́ mọ́ ẹ lógún, yẹ kó jẹ́ ẹ lógún, ṣùgbọ́n láti máa wá ìmọ̀ kún ìmọ̀ lójoojúmọ́, kó máa wá ìmọ̀ kún ìmọ̀ lójoojúmọ́. Orí program ìgbà míì gan, program mi tí mo máa ń ṣe orí íńtánẹ́ẹ̀tì, mo kàn ti máa rí topic tí màá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí jot ẹ̀ down pampampam, màá dẹ̀ lórí rédíò, màá dẹ̀ fọ́n ká, ó dẹ̀ máa dùn. Ìmọ̀ a gbọ́dọ̀ máa wá kiri ní gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Máa sọ wípé ẹ torí àgbà nígbà kan wọ́n á sọ, wọ́n ní àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn àbí àwọn olórin, wọ́n á ní ẹ àwọn á lọ bá àwọn bàbá àgbàlagbà tí wọ́n ti dàgbà, ibẹ̀ làwọn ti máa ń ní ẹ̀kọ́, táwọn ti máa ń gba orin, àbí táwọn ti máa ń gba ìmọ̀, táwọn ti máa ń gba ìmọ̀ kún ìmọ̀. Ṣẹ́mọ̀ ayé ìgbà yẹn ti lọ o. Àwọn bàbá gan ọ̀rọ̀ ayé táwọn ọ̀dọ́ kankan máa ń sìn. Ibi tó ti lè ní ìmọ̀ kún mọ̀ ojú orí íńtánẹ́ẹ̀tì, orí kíní lọ, tàbí kó máa ka ìwé gan léraléra.
Bí tó ṣe lè ní so kó dẹ̀ tó máa lè nímọ̀ kúmọ̀ yẹn, o gbọ́dọ̀ lọ sílé ìwé. So jẹ́ ìmọ̀ràn tó ṣe pàtàkì. Ẹ lọ ilé ìwé o, kẹ̀dẹ̀ mọ́ ẹ bẹ́ẹ̀ kàwé ọ̀tán náà, ẹ máa rí pé ẹ dúró lójú kan, ẹ máa kàwé sí gbogbo novels ẹ bá ń rí, gbogbo story, biography, gbogbo nǹkan tó bá come your way, make sure you read it. Bẹ́ẹ̀ wò mí, ìyàwó mi gan a máa yarí ńgbà mí pé kí ló dé gan tẹ́ mọ̀ ju fóònù lọ. Kò sáà mọ̀ pé mi ò ṣe é lórí fóònù. Mo ìmọ̀ àti knowledge ni mo ń wá kiri orí fóònù. So ó dẹ̀ jẹ́ mọ́ iṣẹ́ mi làwọn bá dákẹ́ tó máa wò mìíràn. Tó gbogbo wa pátápátá, mo ṣe ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ kí ìmọ̀ kó kúrò, ẹ máa wá kiri ni o, ẹ máa wá knowledge kiri ni o. Fún àwọn tó ti wá jẹ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ náà, mo kí yín o, ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọlọ́run bá máa wà pẹ̀lú gbogbo wa. A ní ṣe ọ̀rọ̀ sọ, a dẹ̀ ní ṣe ohùn fọ̀. Ṣe rí, ẹ má jẹ́ kí a máa jẹ́ kí ó máa jẹ́ àfèmí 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 àfèmí, kò dáa. Ìrànlọ́wọ́ tá a bá rí ṣe fún gbogbo àwọn tó ń bọ̀ lẹ́yìn, ẹ jẹ́ á ṣe fún wọn. Ó ti dandan owó, owó kọ́ la ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ẹ̀ mọye ìmọ̀ràn tó bá gbọ́ prógámù ẹlòmíì tó jẹ́ ẹ tó ń bọ̀ lẹ́yìn. Ìgbà míì tí n bá gbọ́ prógámù ẹlòmíì báyìí, tí n bá pàdé ẹni àṣewọ̀n ní lágbájá, ó ṣe ṣe báyìí, ṣe báyìí, nǹkan tí mo gbọ́ yẹn ó kù díẹ̀ káàtó, ó ṣe ṣe báyìí, ṣe báyìí. Gbogbo ìyẹn ni àwọn tó ń bọ̀ lẹ́yìn yẹn ni wọ́n ń fẹ́. Kì í ṣe owó wa, kì í ṣe owó wa rárá, tàbí pé ẹ bóyá wọ́n fẹ́ kí n máa mú un lọ òde rọ́. But ìmọ̀ràn tó bá ní lọ́wọ́, tó bá gbọ́ program ẹni tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí rédíò, nǹkan tó bá ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn fún un, tó bá, torí àwọn kan wà tó jẹ́ pé interview náà máa ń ṣe fún àwọn èèyàn ńláńlá, but wá rí ìbéèrè kan tó béèrè tí kò bójúmu tó, tí ó wàá sọ fún wa ṣá, béèrè tó béèrè yẹn, tó bá dijọ́ mi báyìí kàṣà báyìí ká òdì, bó ṣe yẹ kó gbé kalẹ̀ ní bí irú eléyìí bó ṣe gbé kalẹ̀ kò tọ̀nà, kò bójúmu tó, báyìí ló bá ṣe ṣe, báyìí ló bá ṣe ṣe. Inú irú ẹni tó bá ń gbọ́ wílé, inú ẹ̀ á dùn gan-an. So ó jẹ́ mọ̀ràn tí mo ní fún àwọn tó jẹ́ àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pé ẹ má fa àwọn ọmọ ẹ̀ sílẹ̀, ẹ má wò wọ́n ràn. Bákan náà, àwọn tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ náà tó yà jọ ń pèdè Yorùbá, ẹ máa sọ fáwọn èèyàn ní gbogbo orí ètò yín kí wọ́n máa gbédè Yorùbá lárugẹ nínú ilé wọn, kán máa sọ fáwọn ọmọ wọn, àwọn ìyá, àwọn bàbá, kán máa sọ fáwọn ọmọ wọn, kán máa rí péde Yorùbá yìí wọ́n mú lọ́kùnkúndùn, kán má jẹ́ kéde Yorùbá kó di ohun tá a fi sẹ́yìn tí a fi ta ohun kó di àfisẹ́yìn tá a fi sọ. Ẹjọ́ torí ọ̀nà èdè Yorùbá yìí olójà wa lógún o nínú ẹgbẹ́ Yorùbá Broadcasters Association, YBA. Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ní ètò ní Melody 107.7 FM, Melody 107.7 FM ní Ìyànà Pájà láwà. Tí ẹ bá ń gbọ́ Láwùjọ Wa, àjọbẹ̀rẹ̀ rédíò náà ní Láwùjọ Wa ní Melody nígbà yẹn náà. Àràárọ̀ ni láti Monday to Friday. Bẹ́ẹ̀ náà la ṣe ń ṣe dì sí o, 8:30 to 10 a.m. Àràárọ̀ ní every blessed day. Àjọ bẹ̀rẹ̀ nígbà yẹn náà ni kó tó wá di pé àwa di pé ó yẹ ká share ideas. Ideas tá a share yẹn, ó wá jẹ́ ọjọ́ Wednesday and Friday òní ẹ máa bá èmi Fúnṣọ́ Adémígbùjì lẹ́ máa bá mi pàdé lórí ètò Láwùjọ Wa ní gbogbo ọjọ́ Wednesday, ní ọjọ́rú àti ọjọ́ Ẹtì, from 8:30 to 10 a.m., 8:30 in the morning to 10 a.m. ní gbogbo ọjọ́ Wednesday àti Friday lórí ètò Láwùjọ Wa ní Melody 107.7 FM. Ní ti ètò tí èmi gangan fúnra mi ń ṣe, mo ti fìgbà kan wà ní Tùngbà bẹ̀tí gbà Tùngbà yẹn tí ọ̀nà ẹ̀ jìn, tí mo kàn wò pé ẹ wọ́n bá kó gbọ́ mi náà, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ mi náà wọ́n lè pàdé mi náà ní Melody. So Melody náà ni mo ṣe wà. Sunday ni ètò yẹn máa ń wáyé. Ètò yẹn a pè ní Ọgbọ́n Ló Gbà, Ọgbọ́n Ló Wà Ló Gbà. Aago 3 sí 4 ni, aago 3 sí 4 ní gbogbo ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi. Ọgbọ́n Ló Gbà, aago 3 sí 4 ní Melody 107.7 FM òní ẹ ti máa bá mi pàdé ní gbogbo ọjọ́ ìsinmi. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi ní gbólóhùn, tí ẹ fẹ́ ní ọ̀rọ̀ pẹ̀lú mi, ẹ jẹ́ n fún yín nọ́mbà mi.
Nọ́mbà tí ẹ lè pè mí sí ní 08031812425.